Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbò. Bẹ́ẹ̀ni. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí Fáyẹmí ni.
Bọ́mọ ẹni tó bá dá ẹja jọ wí, kì í ṣe torí pé a fẹ́ fi ṣaya, bí kì í ṣe wípé a fi gbókọ lọ́ǹgà nínú ayé ọmọ tó rẹwà tá a bí ni. Èyí túmọ̀ sí wípé Fáyẹmí ń ṣe bẹbẹ ní tòótọ́, ìyẹn nípínlẹ̀ Èkìtì. Gbogbo wa náà ńlá sí mọ̀. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun, nítorí pé pẹ̀kí pẹ̀kí àtúnjọ kóra wa láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Mo kí yín kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì tún kú ojúmọ́ mọ́ níbi gbogbo tí ìkànnì yìí, ìyẹn ìkànnì alálùbáríkà Èkìtì FM 91.5, níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ láàárọ̀ yìí. Adúpẹ́ o, nítorí pé èmi pẹ̀lú yín náà la tún pàdé lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́yìn náà kẹ́ lọ rèé fìdílé nǹkan. Tó bá sì jẹ́ wípé tẹlifóònù ńlẹ̀ fi earpiece yín bọ̀ ń dì í tẹ́ ẹ fi ń gbọ́ Fáyẹmí ń ṣe bẹbẹ, ẹ dákun, ẹ gbé sí spíkà kí gbogbo ẹni tó wà nítòsí káwọn náà kí wọ́n lo jàǹfààní ẹ̀. Tó bá sì jẹ́ transistor radio ni, ẹ ṣe yí sókè jù bá ń lọ kí gbogbo àdúgbò kan lè mọ̀ wípé Fáyẹmí ń ṣe bẹbẹ ó tún ti gorí agbágbé. Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń lẹ́ẹ̀kan sí o. Ọláwálé Àṣàkẹ́ ńlórúkọ tèmi ń jẹ́ o. Ẹ káàbọ̀ sórí Fáyẹmí ṣe bẹbẹ láàárọ̀ yìí.
Oníṣòwò rí tajẹ́ ṣe o, àgbẹ̀ ń roko bọ́dún dé, oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ dìgbòrò. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Ẹbí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Bẹ́ẹ̀ nítorí pé ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ń ló jẹ Fáyẹmí lógún. Òun lèmi ò fi máa ṣíde ètò tòní pẹ̀lú ìròyìn ayọ̀, ìyẹn fún gbogbo ọmọ àti aráàlú nípínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ kí n rán yín létí wípé ọmọ ìpínlẹ̀ kan ń bẹ, àwọn ará ìpínlẹ̀ kan ń bẹ. Ọmọ ìpínlẹ̀ Èkìtì ń làwọn ọmọ tó jẹ́ pé bàbá tó bí wọn, wọ́n fi orí wọn sọlẹ̀ sípínlẹ̀ Èkìtì ni. Àwọn ará ìpínlẹ̀ Èkìtì ló jẹ́ pé ìpínlẹ̀ míì ni wọ́n ti wá tán wá gbé nípínlẹ̀ Èkìtì. Ṣé mo ti làásó ti yé oníkálukú wa? Ó yá, gbogbo ẹ̀yin méjèèjì, àtọmọ ìpínlẹ̀ Èkìtì àtolùgbé tí ń bẹ nípínlẹ̀ Èkìtì, ẹ gbọ́ròyìn ayọ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè nítorí pé títí di àkókò tí mò ń ṣètò yìí, kò sí àkọsílẹ̀ àrùn coronavirus tí wọ́n tún kọ ní tuntun tuntun fúnpínlẹ̀ Èkìtì. Ẹ̀rí pẹ́lẹ̀ yìí tọ́pẹ́ tí gbogbo wa tá a bá ń gùn lé gbogbo àwọn ìlànà tíjọba làálẹ̀ pé ká máa tẹ̀lé. Tán bá pé àfọwọ́ wa, ẹja máa fọwọ́. Tán bá pé àjòkóó lé, ẹja máa jókòó lé. Tán bá ní àbòmú kábonú, ẹ̀ṣẹ́já máa bò ó, torí pé láìpẹ́ láì jìnnà, kọ́lọ́wọ́n bá mi Èdùmàrè kó là wá, kó sì yọ wá kúrò nínú àrùn coronavirus ní Èkìtì ní nǹkan bíi ọ̀sẹ̀ kan sẹ́yìn. Àdúpẹ́ torí pé àtún ní àkọsílẹ̀ àrùn kòrónà. Ṣẹ̀wárí àwọn mẹ́rin tí wọ́n ti wà lórí ibùsùn níbi ilé ìyàsọ́tọ̀ tí wọ́n ń gba ìtọ́jú, àwọn náà ni wọ́n ìwà ń bẹ̀. Kódà àkọsílẹ̀ 20 èèyàn tí wọ́n kọ fún ìpínlẹ̀ Èkìtì kò lé 20 náà ní ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ìkọ́ pé ó wà ń bẹ̀. Nínú 20 èèyàn tákọsílẹ̀ fi hàn wípé wọ́n ní kòrónà nípínlẹ̀ Èkìtì látọjọ́ tó ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n sáré já yín sí wípé 14 Ìyẹn 14 nínú 20 èèyàn ọ̀hún ni wọ́n ti gba ìtọ́jú tí wọ́n sì ti dálẹ̀ pé kán mọ́ relé wọn láyọ̀ àtàlàáfíà. Méjì ó jáde láyé, ó di mélòó? Ó di 16. Àwọn mẹ́rin tó kù mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n wà nílé ìyanisọ́tọ̀ níbi tí wọ́n ti ń gba ìtọ́jú ńbẹ̀. Kọ́lọ́run ò bá mi Èdùmàrè kó bá ń dáwọ́ àlàáfíà kó bá ń dálé wọn. Ọlọ́run kò ní jẹ́ kárógun ìtànkálẹ̀ àrùn kòrónà nípínlẹ̀ Èkìtì, torí pé kò tíì sí ìtànkálẹ̀ èyí tá à ń pè ní community spread nípínlẹ̀ Èkìtì. Ọlọ́run ò sì ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kó wà. Ẹ wá bí mi pé kí a gan ló fa àwọn tó jẹ́ pé wọ́n wá ní àrùn kòrónà ọ̀hún, ṣé kí n má tàn yín? Àti ìpínlẹ̀ míì ni wọ́n ti rápálá wá sí ìpínlẹ̀ Èkìtì. Kì í ṣe pé ìpínlẹ̀ Èkìtì ló ti dìde lẹ̀. Èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ aláṣẹ gómìnà Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ló fi ń rawọ́ ẹ̀bẹ̀ ń gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ló ń lọgun pé gbogbo olùgbé nípínlẹ̀ Èkìtì, ẹ dákun, ẹ dábọ̀, ẹ já rí wípé oníkálukú ńlójòkó lé ẹ̀, ká sì rí wípé kò sí lílọ bíbọ̀, pàápàá jùlọ láti jáde kúrò nípínlẹ̀ Èkìtì tàbí pé ẹnìkan wọlé sípínlẹ̀ yìí. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó mọ̀ràn gbogbo aráàlú létí. Ó ní ẹ dákun, ẹ mọ̀jà gbàgbé pé òfin kónílé ó gbélé ó sì wà nípínlẹ̀ Èkìtì. Àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n sì máa ṣiṣẹ́ wọn, kódà wọ́n mọ tẹ̀síwájú ju ti tẹ́lẹ̀ lọ, pàápàá jùlọ lórí ètò ààbò lẹ́nu ìloro èyí tá à ń pè ní ọ̀nà àbáwọlé sípínlẹ̀ Èkìtì. Yálà ìpínlẹ̀ Ondo ló fẹ́ gbà wọlé, ìpínlẹ̀ Kwara ló fẹ́ gbà, yálà ó fẹ́ gbà pínlẹ̀ Kogi àti àbí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fẹ́ wọ̀ pínlẹ̀ Èkìtì, ẹ dákun, kò sáyè. Wọ́n ní kó ní kálukú kó lọ rèé jòkó sípínlẹ̀ tí lockdown tá a wà yìí, ìyẹn òfin kónílé ó gbélé, kó ní kálukú ó wà ń bí ó wà. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó tún wá rọ gbogbo àwọn òǹtajà àti òǹrajà wípé ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa kárí wípé à ń tẹ̀lé òfin àti ìlànà ìmọ́tótó èyí tí àwọn elétò ìlera tí wọ́n là á lẹ̀ fún gbogbo wa, nípa pé ká máa fọwọ́ wa lóòrèkóòrè àti pé ká máa bomú ká sì máa bo ẹnu, èyí tí à ń pè ní face mask. Ká rí wípé à ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí láti lè dènà ìtànkálẹ̀ àrùn nípínlẹ̀ Èkìtì. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rù lẹ́ẹ̀kan sí o, ẹ kú kalẹ̀.
Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹbẹ o. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ó ṣe bẹbẹ, ó ṣe bẹbẹ. Fáyẹmí Fáyẹmí ni.
Ẹ̀yin alára wa, mo kúrò lábala èyí tí mo ti mú àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ lábala coronavirus níbi tá a dé dúró nípínlẹ̀ Èkìtì. Ńbo la dé dúró, ńbo là ń rè? Abala ìtẹ̀síwájú àti ìdàgbàsókè èyí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí èyí tó gùn lé ní kòpẹ́kòpẹ́ òun ni mo wọ̀ yìí. Bí ẹ ò bá gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ẹ jẹ́ n rán yín létí wípé lórí ètò yìí nìkan ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, mo sọ̀rọ̀ nípa akitiyan àti ipa ribiribi tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń kó, ìyẹn láti mú ọrọ̀ ajé àti ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì kó padà bọ̀ sípò, kódà sí ti dáadáa. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó wá sọra ẹ̀ di àdá èyí tó mú ṣánṣán. Ṣe é sì mọ̀ pé àdá tó bá mú ṣánṣán yóò láǹfààní láti sọ gbódilé, yóò sọ àtàn, yóò sọ dọjà, kódà yóò tún sọ gbogbo àwọn ìgbẹ́, yóò sọ dìgboro. Èyí ò ní ní Káyọ̀dé Fáyẹmí ń tó sọra ẹ̀dà rèé pé àníṣe ìpínlẹ̀ Èkìtì, ìdàgbàsókè ibẹ̀ ó jẹ òun lógún, òun ò sì ní tẹ̀tì, kódà òun ní gbogbo ìgbà lòun mọ̀ sapá láti rí pé ó dàgbàsókè. Ṣe mọ́wàá tẹ̀yìn ẹ̀yìn alára wa, ohun àkọ́kọ́ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó kọ́ ṣe rèé, ó ṣe àbẹ̀wò sáwọn ibi iṣẹ́ àkànṣe tí àwọn ìjọba àná kan tí wọ́n kọ̀ láti parí, tàbí tó jẹ́ pé wọ́n láǹfààní láti parí ńgbà tó jẹ́ pé wọ́n ṣèjọba wọn lọ́wọ́. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ní lásìkò tóun kò sí nǹkan tó ń jẹ́ abandoned project mọ́ nípínlẹ̀ Èkìtì. Lẹ́yìn àbẹ̀wò tí gómìnà Fáyẹmí tó ṣe ọ̀hún gbà náà, Káyọ̀dé ọmọ Fáyẹmí ó bá kọminú o, ìyẹn lórí àwọn ọ̀kẹ́ àìmọye ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì èyí tó ń ṣòfò dànù láwọn ibìkan tó jẹ́ pé wọ́n pa wọ́n tì sí. Ṣe é sì mọ̀ pé onílùú ò ní fẹ́ ó tú? Ẹja jọ wo Ìkọgòsì Warm Spring, ìyẹn omi tó jẹ́ pé gbogbo wa ńlá ńlá kódà láti kéékèèké ńlá ti ń gbọ́ pé ìlú tí omi gbígbóná àti tútù tí wọ́n ti pàdé, Ìkọgòsì ìpínlẹ̀ Èkìtì ló wà. Èyí jẹ́ ohun ìwúrí fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ yìí ńgbà náà. Àmọ́ ńgbà tó jẹ́ pé àwọn ìjọba kan wọn kọ́ bí ara sí, Káyọ̀dé Fáyẹmí dé tán, Ẹ mọ̀ jẹ́ ìtàn yìí, ó lọ rèé ṣàbẹ̀wò bẹ̀ pé ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì ńlọ lálàsẹ̀ ń bìkan yìí, oyè amúpadàbọ̀ sípò. Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, ẹja tún kúrò lórí tìkọ́gòsì. Ìkùn Dairy Farm ńkọ́? Ìyẹn oko tí wọ́n ti fẹ́ mọ́ fún wàrà tó wà nílùú Ìkùn nípínlẹ̀ Èkìtì tá a wà yìí náà ni. Ẹja wo ẹ̀rọ dàmù tó jẹ́ pé gbogbo wa omi ẹ̀rọ ọ̀hún ńlá mọ́ ń bùwẹ̀, ńlá mọ́ ń bù mú. Civic Center tí ń bẹ ní Fájuyì ńkọ́? Ilé àwòdámi ẹnu tíjọba ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó ń kọ́ lọ láàrin ọdún 2010 sọdún 2014, àmọ́ ńgbà tó yẹ̀ bá àwọn kan ibi tó bá ṣẹ́dé ńgbà náà, ibẹ̀ náà wọ́n fi ilẹ̀ sí. Èyí ò nìkan kọ́, Èkìtì Parapọ̀ Pavilion ńkọ́? Nílùú Àdó Èkìtì náà ló wà. Ẹ̀já jọ lórí wo Èkìtì State Asphalt Plant, ìyẹn ibùdó tí wọ́n ti ń ṣe ọ̀dà tí ó jẹ́ ti ìpínlẹ̀ Èkìtì, ọ̀dà títì. Èyí ṣe tá a fi mọ kówó lé, tá a mọ kórìíta ńgbà táwa gan ní ohun tó jẹ́ pé a lè bù múṣọ̀rọ̀ nípínlẹ̀ Èkìtì, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn ìjọba àná tí wọ́n pàtì. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ní tó òun dé o láti wá ṣe àgbéǹde gbogbo ẹ̀. Gómìnà Fáyẹmí wá ṣèlérí pé àgbédìde àwọn nǹkan mánigbàgbé wọ̀nyí ó jẹ òun lógún, tí iṣẹ́ àtúnṣe tó sì bẹ̀rẹ̀ ń bẹ̀ lọ́gán pẹ̀lú àṣẹ gómìnà Káyọ̀dé Fáyẹmí. Ẹ̀yìn alára wa nípínlẹ̀ Èkìtì, ṣẹ́ ń dé. Àtúnṣe nìkan kọ́ ni gómìnà ṣe, ó tún bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ ọ̀tun láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Èkìtì. Ẹja jọlọ rèé gbọ́, kásìjọlọ rèé wo Dangote Farms, èyí tó fìfẹ́ hàn pé àníṣe òun fẹ́ wá dá oko lẹ̀ nípínlẹ̀ Èkìtì kó ń jẹ kó ba lè sùn wá bọ̀. Kódà òun fẹ́ kí àwọn àgbẹ̀ ìpínlẹ̀ Èkìtì, òun fẹ́ kí wọn lẹ́yìn, kóun sì kún wọn lọ́wọ́. Dangote nìkan kọ́, Stallion Rice náà ń kọ́, ìrẹsì làwọn ń ṣe. Jumla Rice Limited òun náà yọjú ìpínlẹ̀ Èkìtì. Ah, òun nìkan mọ̀kọ́, ẹ̀yìn alára wa, gbogbo àwọn FMS, ìyẹn FMS Farm ńkọ́? Òun náà dé. Wọ́n ní iṣẹ́ àwọn fẹ́ dá oko òwò lẹ̀ nípínlẹ̀ Èkìtì ńgbà tó jẹ́ pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ti fààyè gba oko òwò èyí tó jẹ́ pé yóò rọrùn. Promise Point òun náà ní nǹkan tó ń fẹ́ yàn láàyò ń tóun ń ní pèsè ẹ̀gẹ́ àtàwọn èròjà tí ń bẹ ń bẹ̀. Ó lóun sì ṣetán láti wá dálẹ̀ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yìn alára wa, iṣẹ́ ń lọ lọ́wọ́ láti mú kí àwọn iléeṣẹ́ tí mo dákọ̀ wọ̀nyí àtàwọn míì tó jẹ́ pé àwọn náà ti ń yọjú pé ìpínlẹ̀ Èkìtì àfẹ́bá yín dòwò pọ̀. Iṣẹ́ ti ń lọ láti jẹ́ kí àwọn ibùdó ọ̀hún kí wọ́n gbéra sọ láìpẹ́ láì jìnnà. Ǹjẹ́ jẹ́ tí wọ́n á mọ̀ wípé gbogbo akitiyan gómìnà yìí láti rí i pé àwọn ọ̀dọ́ wa wọ́n ríṣẹ́ ṣe ni, torí pé gómìnà ní àwọn ọ̀dọ́ tí wọ́n rìn gbàṣẹ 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 káàkiri, ó ní kò tẹ́ òun lọ́rùn. Tí iṣẹ́ bá sì wà fáwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkìtì láti ṣe, kò ní sí pé ọmọ ọ̀dọ́ kan ó yan kàńdá inú rẹ̀ sí, ó wá sara ó sọra ìdí kan jọ́gbọ́n yóò mọ dàlúrú. Ó ní kò ní sí ńgbà tíṣẹ́ bá ti wà fún wọn. Gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí ní Káyọ̀dé ọmọ Fáyẹmí ló ń gbé nípínlẹ̀ Èkìtì. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ara àdéhùn tí gómìnà tó ṣe pẹ̀lú àwọn iléeṣẹ́ ọ̀hún rèé pé ẹ dákun, ńgbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ iṣẹ́ nípínlẹ̀ Èkìtì, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì ní kẹ́ rí pé ẹ gbà síṣẹ́, àwọn ní kẹ́ jẹ́ kó jẹ́ pé wọ́n mọ̀ ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ̀yin náà sì rí wípé ìgbà ọdún tún ó ti dé nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin alára wa, ọrọ̀ ajé àtúngbèrú sí fún gbogbo wa pátá nípínlẹ̀ Èkìtì. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò yìí, ọ̀kan lára àwọn iléeṣẹ́ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó mú àtúnṣe bá òun ní Ìkùn Dairy Farm. Ẹ̀yìn alára wa, ìyẹn oko wàrà tó wà nílùú Ìkùn Èkìtì, iléeṣẹ́ tó ń pèsè mílíkì Cowbell, ẹ̀yin náà ti mọ Cowbell, iléeṣẹ́ tó ń pèsè ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Promasidor Nigeria Limited ní ń jẹ́, wọ́n gba àkóso oko wàrà, ìyẹn Ìkùn Dairy Farm, wípé ẹ dákun, ìpínlẹ̀ Èkìtì, ẹ jájọ ní àjọṣepọ̀ lórí oko yìí kí gbogbo ẹ̀ kó ba lè kún mú bí ìdodo ẹ̀fọn. Wọn náà wọ́n sì ṣàmúlò gbogbo àwọn nǹkan tí ń bẹ ń bẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ètò àjọṣepọ̀ ọ̀hún, ìyẹn tí à ń pè ní aládàáni àti ìjọba, PPP, Public Private Partnership ń làwọn eléèbó ń pè é, pé ìjọba ó lọ́wọ́ ń bẹ̀, aládàáni ó lọ́wọ́ ń bẹ̀, àwọn méjèèjì wọ́n á wá fi ọ̀tún, wọ́n á fi wẹ́ òsì, wọ́n á fi òsì, wọ́n á tún fi wẹ́ ọ̀tún, kọ́wọ́ àwọn méjèèjì kó ba lè mọ́. Ṣé kí n má tàn yín, èso tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó gbìn, jẹ́jẹ́ mọ̀ wípé ó ti wá bẹ̀rẹ̀ sí ní so èso rere. Ẹ ṣe ń bá wò ó, ẹ̀yin alára wa, ẹ fẹ́ gbọ́ èso rere tó so fún ìpínlẹ̀ Èkìtì, ó dáa náà, ẹ farabalẹ̀, mọ́ yìí kúrò ńbẹ̀ o.
Fáyẹmí ṣe bẹbẹ lẹ́tọ̀, mò ń bọ̀.
Roko ọdún dé, oníṣòwò tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó.
Ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀hún. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ìgbésẹ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń gbé, èso tó gbìn gbà náà ó ti bẹ̀rẹ̀ sí ní so rere. Ǹjẹ́ ẹ dámọ̀ wípé lẹ́yìn ìgbà tí ìjọba ọ̀mọ̀wé gómìnà Káyọ̀dé Fáyẹmí tó tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ Promasidor tí mo ní wọ́n ń ṣe mílíìkì, nígbà tí wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn wọn tán, ẹ̀yin alára wa, ojú náà ti mú kí oko wàrà tó wà ní Ìkùn, èyí tó ti di akúrẹ̀tẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti patì, kó ba lè di ọ̀tún ni. Ìjọba wa ṣe ojúṣe tiẹ̀ nínú àdéhùn táwọn méjèèjì, ìyẹn igun méjèèjì tán jọ ṣe. Ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ṣe ojúṣe tiwọn láti mú pé kí iṣẹ́ kó ba lè rọrùn fáwọn òṣìṣẹ́ tí ń bẹ ń bẹ̀ àtàwọn ọ̀dọ́ wa nípínlẹ̀ Èkìtì tí wọ́n ó gbà á ṣẹ́. Àfojúsùn nípa Ìkùn Dairy Farm yìí ni pé wọ́n máa pèsè wàrà, ìyẹn mílíìkì olómi tó tó 10,000 lítà lójoojúmọ́, ìyẹn fún iléeṣẹ́ tó ń pèsè Cowbell tó wà nílùú Èkó ṣẹ̀ ń dè é. Mo wá láyọ̀ láàárọ̀ yìí láti bù yín gbọ́ o, ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, nítorí pé iṣẹ́ ìpèsè wàrà olómi, ìyẹn mílíìkì, ó ti bẹ̀rẹ̀ nílùú Ìkùn Èkìtì. Ìkùn Dairy Farm là ń pè oko wàrà tí ń bẹ̀ ń bẹ̀. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ń bẹ̀ ń pẹ́rẹ́wù. 100 màlúù nílé iṣẹ́ ọ̀hún kọ́kọ́ dà sórí oko náà. Ńgbà tí wọ́n kọ́kọ́ kó màlúù wá, 100 wọn kó bẹ̀. Àwọn màlúù wọn kì í ṣe màlúù tí wọ́n fi ń jẹko káàkiri. Ibi tó wà náà ni wọ́n rọra sélé mọ́ wọn sí, ibẹ̀ wọ́n ti ń fún wọn lóúnjẹ. Àmójútó àti àyíká tó sì dùn ún wò ni wọ́n kó àwọn màlúù yìí sí. Kì í ṣe pé wọ́n lọ rè mọ́ jẹ oko lóko káàkiri, kò jọ́. Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, pẹ̀lú èròǹgbà pé ńgbà tí ó bá di ìgbà tí lockdown yìí, ìyẹn òfin kónílégbélé tí ó bá ìkásẹ̀ ńlẹ̀, wọ́n tún láwọn ó kó 300 màlúù, ìyẹn 300, wọ́n tún padà kó wá láti wá darapọ̀ mọ́ àwọn 100 tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láàárín oṣù 18 sí oṣù 24 síwájú sí, oko wàrà ọ̀hún á ti bẹ̀rẹ̀ ìpèsè lítà lọ́nà 10,000 tó jẹ́ àfojúsùn tí wọ́n fi dálẹ̀? Lọ́wọ́lọ́wọ́ báyìí, eléyìí tó sì ń pèsè kò tí ì tó 10,000, ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ṣẹ́yìn náà rí i pé lóòótọ́ lóòótọ́ Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ nípínlẹ̀ Èkìtì? Ẹ̀yìn alára wa, ẹjá jọ tìjọba yìí káàtì lẹ́yìn. Owó tó tó mílíọ̀nù 5 náírà ń ní àjọṣepọ̀. Ẹ̀yin alára wa, ẹ mọ̀ ìbínú, náírà kọ́, ìyẹn dọ́là ní owó ilẹ̀ Amẹ́ríkà, $5 million ní òun ló jẹ́ àjọṣepọ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Èkìtì àti iléeṣẹ́ aládàáni èyí tó sọ wípé àwọn ó gba Ìkùn Dairy Farm, tí wọ́n sì ti gbà á láti sí pé wọ́n sọ ọ́ di ọ̀tun nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin rárá wa, ń gbà tí ìpèsè lítà lọ́nà 10,000 tí ó bá ìbẹ̀rẹ̀ lójúmọ́ kan, iléeṣẹ́ náà kódà yóò tún máa ṣe àwọn ohun tó jẹ́ pé ọkọ̀ ìrìnnà bóò ni wọ́n ṣe máa kó láti ìpínlẹ̀ Èkìtì lọ sí ìlú Èkó tàbí tí wọ́n máa kó lọ sókè òkun lẹ́yìn ìgbà táwa ọmọ ìpínlẹ̀ Èkìtì tá a bá ti láǹfààní sí gbogbo àwọn nǹkan wọ̀nyí tán tó sì ṣẹ́kù, bóò lọ́rọ̀ ajé òṣì wá rú gọ́gọ́. Ìjẹ́jẹ́ mọ̀ wípé pápákọ̀ òfurufú akẹ́rù èyí tí ìjọba ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó dáwọ́lé, ìyẹn cargo airport, ẹ̀yìn alára wa, yóò wúlò torí pé wọ́n láǹfààní láti máa fi kó àwọn èrè oko wọ̀nyí lọ síbi tí wọ́n bá fẹ́ kó lọ lójú ọjọ́. Ṣe rí i pé Ọlọ́run ti kẹ́ wa nípínlẹ̀ Èkìtì? Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni yóò wà fáwọn aráàlú ní Ìkùn Dairy Farm àtàwọn tó jẹ́ pé ọrọ̀ ajé yóò tún bọ̀ rú gọ́gọ́ nílùú Ìkùn. Ìkùn nìkan kọ́, àwọn ìlú tó múlẹ̀gbẹ̀ ńkọ́? Ṣe rí i pé àwọn náà ó jàǹfààní tí ó sì tàn dé gbogbo ìpínlẹ̀ Èkìtì lápapọ̀? Gbogbo wa abọ́ ayé o, àdúpẹ́ àdúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ gómìnà tó lójú inú. Ẹ̀ lẹ́ńbẹ̀rún lẹ́ẹ̀kan sí o, mi tí ì dé o.
Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o, kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, Fáyẹmí ṣe bẹ́ẹ̀ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé, ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé, Fáyẹmí ṣe bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀, Fáyẹmí ṣe bẹ́ẹ̀ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé, tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́ẹ̀, Ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ń ṣe bẹ́bẹ́, ó ń ṣe bẹ́bẹ́.
Tó Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, sẹ́yìn náà rí i pé ìrọ̀rùn ti dé pẹ̀lú àwọn ìròyìn ọlọ́kan òjọ̀kan àti ìgbésẹ̀ tó imọ́ ìlànà tí gómìnà wa nípínlẹ̀ Èkìtì Káyọ̀dé Fáyẹmí tó gùn lé láti lè rí pé ìpínlẹ̀ Èkìtì sẹ́ òun náà di àpèwáwò láàrin àwọn ìpínlẹ̀ tó ti làmìlaka lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dáná, ẹ jẹ́ kí n tún wá já yín sí o, ìyẹn àwọn ibi tí iṣẹ́ tó dé dúró lórí àwọn àtúnṣe ojú ọ̀nà ní tìbútòrò ìpínlẹ̀ Èkìtì. Nbò ní Káyọ̀dé Fáyẹmí nbò ló báṣẹ́ dé? Ṣé èyí ṣe wípé coronavirus, ṣé èyí ṣe pé ó dá iṣẹ́ ìdàgbàsókè, ṣé èyí ṣe pé ó dá dúró nípínlẹ̀ Èkìtì? Ṣé èyí ṣe wípé ogun kónílé ó gbélé kò jẹ́ kí ìdàgbàsókè ó lọ nípínlẹ̀ Èkìtì? Ẹ̀yin náà fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ó dáa, ẹ mọ̀ yìí kúrò ńbẹ̀ sẹ́ẹ̀, torí pé mo tún fẹ́ já yín sí láàárọ̀ yìí lórí ètò yìí pé 27 kódà mílíọ̀nù coronavirus kò dá iṣẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì, kò dá dúró, torí pé ó jẹ gómìnà Káyọ̀dé Fáyẹmí, ó jẹ́ lógún lọ́pọ̀lọpọ̀. Gbogbo ìgbà sì ló ń lọgun pé ẹ dákun, iṣẹ́ ò mọ tẹ̀síwájú láti lè rí wípé ayé rọrùn fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ yìí pátá. Ó dáa náà, lórí àwọn iṣẹ́ ojú ọ̀nà tí ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ aláṣẹ ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí tó gùn lé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé mo fẹ́ mẹ́nu bà díẹ̀ nínú àwọn ojú ọ̀nà tí gómìnà tó lọ rèé ṣìdí ẹ̀ lẹ́yìn kòpẹ́kòpẹ́ yìí tíṣẹ́ sì ń lọ lọ́wọ́ nínú ẹ̀. Mo láyọ̀ láti já yín sí láàárọ̀ ìwẹ̀ ẹ̀yìn alára wa wípé ọ̀nà ọ̀hún iṣẹ́ ti ń lọ kíkankíkan lórí wọn. Mò ń ṣètò yìí, mo sì ń fẹ́ kó dá yín lójú wípé ọ̀nà Àgbádó sí Òde, Òde lọ sí Ìsínbọ̀dé, Ìsínbọ̀dé lọ sí Òmùò nípínlẹ̀ Èkìtì, gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń bẹ̀ tẹ̀ sì ń gbọ́ wa lórí ètò yìí, tí ń bá parọ́ ẹ̀ mọ́ já mi, torí pé mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, wọ́n ti ń da ọ̀dà sórí ojú ọ̀nà ọ̀hún kó ba lè dùn ún rìn fún gbogbo wa nípínlẹ̀ Èkìtì. Ṣe rí i pé iṣẹ́ ń lọ kíkankíkan ń bẹ̀? Èyí ò nìkan kọ́ o, ojú ọ̀nà ìlú Péjú sí Ìrè, Ìrè lọ sí ìlú Ìgbèmọ̀, Ìgbèmọ̀ tó fi jáde lọ sí ìlú Ìjàn, ṣe mọ̀ pé gómìnà náà ṣàbẹ̀wò bẹ̀, ó sì ṣídìí ẹ̀ pé kíṣẹ́ ó bẹ̀rẹ̀. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ń da ọ̀dà sójú ọ̀nà ọ̀hún náà, ìlú Péjú, Ìrè, Ìgbèmọ̀ lọ sí ìlú Ìjàn, wọ́n ti ń dọ̀dà abẹ̀ náà. Ìyún nìkan kọ́, láti ìlú Adó lọ sí Ìyìn, ìyẹn ojú ọ̀nà tuntun tí à ń pè ní New Adó Ìyìn Road, ǹjẹ́ ẹ já mọ̀ wípé wọ́n ti ń dọ̀dà ẹ̀ bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ yìí? Ṣẹ́yìn náà ti wá rí wípé 13, 25, kódà mílíọ̀nù coronavirus kò dá iṣẹ́ ìdàgbàsókè dúró nípínlẹ̀ Èkìtì, torí pé Káyọ̀dé Fáyẹmí ò sùn kípínlẹ̀ Èkìtì kó ba lè sún síwájú ni. Ẹ̀yin alára wa, lóòrèkóòrè ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló sì ń ṣàbẹ̀wò àìròtẹ́lẹ̀ sí àwọn ibi tí iṣẹ́ àkànṣe ọ̀hún tó ti ń lọ lọ́wọ́. Ó fẹ́ rí wípé COVID-19 ò dá iṣẹ́ ìdàgbàsókè dúró ló ṣe ń ṣàbẹ̀wò bẹ̀, kọ́mọ̀dé pé àwọn òṣìṣẹ́ tí wọn ò pọ̀ níye iye tí ìjọba tó làálẹ̀ pé ẹ lè ju iye èèyàn báyìí tẹ́ ẹ dúró papọ̀ lọ, àwọn náà ni wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Bó jẹ́ pé ẹ mọ̀ gbà síra yín ni, ẹ ṣáà rí wípé kò sí wọ́lùkọlù, kò sì sí rọ̀tìrọ̀tì ń bẹ̀. Gómìnà tún lọ rèé ṣàbẹ̀wò sí wọn pé tó ẹ̀hẹ́n, ajẹ́pẹ́ ẹ̀yin náà ń tẹ̀lé ìlànà tá a làálẹ̀ nípínlẹ̀ Èkìtì, ẹ mọ̀ jẹ́ kí iṣẹ́ ìdàgbàsókè yìí ẹ mọ̀ jò ó dúró, àmọ́ ẹ tún mọ̀ wàá pagidínà àlàáfíà àtìlera ara yín náà. Iye àwọn èèyàn tó yẹ kó dúró rèé, iye àwọn èèyàn tó yẹ kó wà níbiṣẹ́ rèé, bẹ́ẹ̀ náà ló sì ń rí. Torí pé gómìnà Káyọ̀dé Fáyẹmí ńgbà tó ṣàbẹ̀wò sáwọn ibi tíṣẹ́ àkànṣe ọ̀hún tó ti ń lọ lọ́wọ́, ṣe ìmọ̀tàn yìí, ó tún ṣe àtẹnumọ́ ẹ̀ wípé ìlérí tóun ṣe fún àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì àti gbogbo olùgbé tí ń bẹ ń bẹ̀ lòun ò múṣẹ́ o, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yìn Èkìtì kété. Ó pàrọwà sáwọn agbaṣẹ́ṣe tí wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ pé ẹ dákun, ẹ ṣiṣẹ́ ọ̀hún bó ṣe tọ́ àti bó ṣe yẹ, torí wípé tẹ́ ẹ bá ṣe é bó ṣe tọ́ àti bó ṣe yẹ, ẹ gbóríyìn, tẹ́ ẹ bá sì ṣe é kójú òṣùwọ̀n, ẹ dákun, ẹ padà bẹ̀, ẹ tún ṣe, torí òun ò ní gbà kẹ́ fi ọwọ́ ẹrẹ̀ẹ̀rẹ̀ kẹ́ fi múṣẹ́ ọ̀hún. Mo sì ṣe máa yín sọ̀rọ̀ yìí, àwọn agbaṣẹ́ṣe ọ̀hún náà wọ́n ṣiṣẹ́ ọ̀hún, ó sì ń tẹ́ ìjọba lọ́rùn. Ó dáa náà, ìyẹn ò nìkan kọ́, ẹ jáde wo iṣẹ́ fífa ojú ọ̀nà ìyẹn tó wà láwọn ìgbèríko, iṣẹ́ ń lọ ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn grading. Nítorí pé mo ṣe máa yín sọ̀rọ̀ yìí, gbogbo ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ìníṣẹ́ fífa ojú ọ̀nà Lọ sójú ọ̀nà àwọn ìgbèríko, lọ sóko kọ̀ọ̀kan, ibẹ̀ níṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìgbésẹ̀ ọ̀hún ni yóò sì mú kí èrè oko kó rọrùn láti kó wá sí gbòòrò fún títà àti fáwọn aráàlú táwọn náà fẹ́ jẹ ìyẹn alára wa nípínlẹ̀ Èkìtì. Kódà àwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ Èkìtì, àwọn méjèèjì ni wọ́n jọ láǹfààní táwọn náà ó jẹ́ ń bẹ̀, torí pé owó yóò padà rú gọ́gọ́ sápò ìjọba, aráàlú náà yóò tún gbádùn. Ṣèlú pé Káyọ̀dé Fáyẹmí ó ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì. Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀rùn lẹ́ẹ̀kan sí o, ẹ kú kalẹ̀.
Ó ṣe bẹ́bẹ́ àwọn Fáyẹmí, Fáyẹmí ni. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé.
Tọ́ ẹ̀yin alára wa, kó tó di wípé mo tàta písẹ̀ lórí ètò fún Fáyẹmí ṣe bẹbẹ fún tòní, ṣé ẹ gbàgbé pé lórí ètò yìí láyà ìjẹ́jọ́, àwọn kan láǹfààní láti pè wọlé tí mo sì fi tó wọn létí wípé ìyàwó gómìnà Erelu Bámbam, wọ́n ní ń gbé oúnjẹ tí yóò fi ìdẹ̀rùn bá wọn, wọ́n ní a gbé fún wọn lórí ètò yìí. Ìyẹn àwọn tó ń láǹfààní láti pè ńgbà náà. Mo sì ní kí wọ́n pàdé mi ní Ayọ̀bá FM, ìyẹn lórí ètò tí mo máa ń ṣe lọ́jọ́ Sátidé ńbẹ̀. Kódà aago 9 ni mo ní wọn ó dé, ẹlòmíì dé láago 7, ẹlòmíì dé láago 8:30. Àdúpẹ́ àdúpẹ́ pé òkun pé aago 9 ọ̀hún náà ni àwa tí a gbé oúnjẹ ọ̀hún fún wọn ńlá débẹ̀. A sì dúpẹ́ pé gbogbo wọn pátá ni wọ́n láǹfààní láti gba ẹrù tí wọ́n ní a gbé fún wọn. Àdúpẹ́ àdúpẹ́ pé òkun torí pé adájọ́ má sí asọ̀rọ̀ má yẹ̀, ọjọ́ tí irú wọn bá sọnù báyìí náà ńlá wá wọn rí. Ìyàwó gómìnà ṣèlérí pé òun ó fi oúnjẹ tútù, ìyẹn oúnjẹ tí wọ́n tí ì sè, òun ó fi máa ran àwọn tí wọ́n bá pè lórí ètò yìí, òun ó fi ràn wọ́n lọ́wọ́. Ó sì ṣe bẹ́ẹ̀ torí pé òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní Káyọ̀dé Fáyẹmí tí ń ṣe gómìnà. Ìyàwó náà sì wo àwòkọ́ṣe tó dáa lára ọkọ. Àwọn méjèèjì wọn bá pawọ́pọ̀, wọ́n bá ṣe láwọn ó ṣe tí ó rọ ìpínlẹ̀ Èkìtì lọ́rùn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe o. Gbogbo àwọn tí wọ́n pè wọlé, wọ́n ti gba nǹkan tí wọ́n ní ká gbé fún wọn. Ǹjẹ́ yìí ní ìbéèrè tàbí àlàyé lórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́? Kí lẹ fẹ́ kí gómìnà ìpínlẹ̀ Èkìtì, kí lẹ fẹ́ kó mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín? Ǹjẹ́ ẹ tiẹ̀ fẹ́ lu gómìnà gan lọ́gọ̀ ẹnu pé iṣẹ́ tó ń ṣe, ẹ̀yin dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ sì fẹ́ kó túnbọ̀ tẹ̀ ẹ́ wájú? Ẹ láǹfààní láti fi text message yẹn, àtẹ̀ránṣẹ́, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà yìí: 08157602100, 08157602100. Òní nọ́mbà tẹ́ láǹfààní láti fi àtẹ̀ránṣẹ́ ṣọwọ́ sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ gómìnà tẹ́ bá fẹ́ lù lọ́gọ̀ ẹnu, ẹ pe àkíyèsí sí nǹkan tẹ́ bá fẹ́ ká mọ̀ nípa ẹ̀. Mo sì fẹ́ fi dá yín lójú pé pẹ̀lú ìrànlọ́wọ́ olóòtú ètò yìí, gómìnà wa yóò padà rí gbogbo àtẹ̀ránṣẹ́ yín. Ọláwálé Àṣàkẹ́ lorúkọ tẹ̀mí ń jẹ́, Gbóyèga Àjàyí ń lo lóòtú ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́. Màá lọ lónìí kí n bá lè láǹfààní láti padà wá bó bá di ọjọ́ 8. Mi fi yín lẹ̀ sínú ìbànújẹ́, omi sì ní bá yín nínú ìbànújẹ́. Ọjọ́ Sátidé lẹ́ẹ̀ láǹfààní ní láti pàdé mi ní ìka aago 12 kọjá ìṣẹ́jú bíi 2 3, ìyẹn ní Ayọba FM 95.1. Ǹjẹ́ títí ọjọ́ Sátidé ọ̀hún, lẹ́yìn tẹ́ bá máa ń gbọ́ Ayọba FM, tá a jọ pàdé ńbẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìpínlẹ̀ Èkìtì ò ní bàjẹ́, kò sì ní dàrú. 25 coronavirus kàáráyè nípínlẹ̀ Èkìtì, kò sì ní láǹfààní láti yọ yàrá ńbẹ̀ kó má bàa ráyè. Tèmi àtẹ̀yìn náà ní ẹja jọ gbógun ti corona kó ba lè di àfẹ́yìn tígun aláré ń fiṣọ. Mo dìde fúyà lórí ètò fún tòní. Ó tún dọjọ́ 8 níkànnì tá a wà yìí. Ó dàbọ̀.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè Fáyẹmí.
Àárín obìnrin tí yóò fi sẹ́.